Ǹjẹ́ ẹ ti gbọ́ nǹkan tí actor Ibrahim Chatta tí wọ́n ṣe fún Ọláyínká Solomon, our beautiful actress? Eléègbẹ́nután o, àti Kọ́láwọlé Ajéyẹmí, ọkọ Tóyìn Abraham, world best tiwantiwa, tí wọ́n dá lára fún actress Ọláyínká Solomon. Èyí máa ya ọ̀pọ̀lọpọ̀ àwa subscribers wa lẹ́nu. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. A dẹ̀ tún mú our beautiful actress wa náà, Mide Martins, láti celebrate tiwa. Ẹ ṣeun gidi gan. Mo sọ fún yín pé lórí ìkànnì yìí, on my channel, I will be bringing a lot of our celebrities, nǹkan tí wọ́n bá ń ṣe, trending news, good things about them, to celebrate them, nǹkan tó bá ń lọ, to create awareness, to appreciate them, amúlùúdùn wa àti viral news tó bá ń lọ, àmàmà mú wá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, ẹ má bá mi subscribe. Bí ẹ ṣe ń wo fídíò mi, tẹ́ ṣe ń gbádùn ẹ, ẹ má bá mi like ẹ, ẹ má bá mi share, ẹ má bá mi subscribe so it can get to many people. I appreciate it so much. Our wonderful Nollywood actor Ibrahim Tiwantiwa, Ibrahim Chatta, Baba Tapa, òun náà ti ṣe dáadáa in the industry. Tó bá ń sọ̀rọ̀ nípa acting, tó bá ń sọ̀rọ̀ wípé nípa kéèyàn direct, téèyàn kí èèyàn produce fíìmù, ẹ gbé fún Ibrahim Chatta. Kudos to him. Ẹ wo, over the years, a ti ń gbádùn rẹ̀ in the Yorùbá industry. Ibrahim Chatta, our wonderful actor, thank you so much for your impact in the industry. We your fans, our fans yín, I appreciate yín. More grace lágbára Ọlọ́run. Bá a ṣe rí nìyẹn o, tó ṣe celebrate Ọláyínká Solomon. Àwọn míì lè má mọ̀ bí Ọláyínká Solomon ṣe jẹ́ sí Ibrahim Chatta. Ọláyínká Solomon is our beautiful actress. Ó ga, ó sì gbọ́nlẹ̀, very beautiful. Ó náà mọ fíìmù ṣe. Ó ní ex Ibrahim Chatta. Òun náà bímọ fún Ibrahim Chatta. Wọ́n ti jọ fẹ́ra wọn rí. Ìgbà tí nǹkan dẹ̀ ṣe bó ṣe ṣe, ẹ ṣe mọ̀ pé ó rí bó ṣe rí, kálukú move on. Kálukú náà ló ní nǹkan tó ń pass through. But látìgbà tí àwọn méjèèjì tí wọ́n ti wà apart, àrí tí Ọláyínká Solomon, òun náà ti remarry. Ibrahim Chatta, òun náà ti ní ẹni títí ẹ̀ náà, but ọmọ tó wà láàrin wọn, wọ́n jọ ń tọ́, wọ́n jọ ń ṣe everything. A máa ń rí bí Ibrahim Chatta bó ṣe máa ń celebrate Ọláyínká Solomon tó jẹ́ ìyá ọmọ rẹ̀, tó jẹ́ ex ẹ̀. Ìgbà tí Ọláyínká Solomon bímọ ní early this year, tẹ́ bá rí bí Ibrahim Chatta bó ṣe gbàlù, tó ṣe gbàjó, tí ó dìídì celebrate Ọláyínká Solomon. Event kan tún pa wọ́n pọ̀ ní year yìí tí wọ́n lọ fún ìkan lára àwọn ara wọn tí wọ́n ṣe fíìmù, ẹni ẹ̀ ń ṣe movie premiere. So àti òun àti Ọláyínká Solomon àti ọkọ ẹ̀, wọ́n wá jọ pàdé níbi event yẹn pẹ̀lú Ibrahim Chatta. Tẹ́ bá rí bí Ibrahim Chatta ṣe bẹ̀rẹ̀ sí ń kọrin yin ọkọ Ọláyínká Solomon, in fact, ọkọ rẹ̀ kó owó jáde báyìí, ó bẹ̀rẹ̀ sí ná fún Ibrahim Chatta ni. A lot of àwọn fans ló rí àti sí pé, "Ah, this is very